Last last, e don cast tí wọ́n padà yẹ ní House of Assembly. Wàláì, House of Assembly tí wọ́n padà làbà, ó padà tán fún wọn, tí wọ́n padà rún àwọn wèrè tó ń bú mi. Aṣọ ní dot tí mo bá sọ̀rọ̀, aṣọ lórí ni mo bá sọ̀rọ̀. Ọmọ yín kọ́ mi president, ìyàwó yín kọ́ mi House of Assembly tí yín rún, yín kọ́ mi House of Assembly tí ò ní ọ́fíìsì. Ayé yín padà bàjẹ́ o, tí yín padà rún sí wa lọ́wọ́ o, àṣírí yín padà yẹ o. Àwọn gangan gọọmẹ̀ wọ́n ti gba House of Assembly o. Àwọn ọ̀nà DSS wọ́n ti gba House of Assembly mọ́ yín lọ́wọ́ o. Àwọn tẹ̀ ń wò yẹn, àwọn House of Assembly ni o. Wọ́n ti gbọ̀n wọ́n síta, wọ́n ní wọn ò lè wọlé. Ìyá wọn, wọ́n wá ń pariwo, wọ́n ń ké bí ẹlẹ́pọ̀n kan. Ayé democracy, democracy kill you there. Ah, ẹ fẹ́ ké kú ni o. House of Assembly, ẹ fẹ́ sunkún kú ni o. Ẹ máa sunkún tí yín máa yẹ o. Ah, ẹ sunkún tí yín á lábà. Torí gbà táwọn ọmọ wa bọ̀tà ní EndSARS tí wọ́n lọ pariwo "Stop police brutality", ìyálà ìyá yín ẹ̀ dá sí i. Àwọn wèrè ajá yín, ìyàwó olóṣèlú tí wọ́n dà sórí Facebook, wọ́n ń pariwo ni, wọ́n ń ranjú ni, wọ́n ń bèèbú ni. Ọmọ aláwọ̀ nílò yẹn, ọmọ ní titan yẹn, tó bá ti ṣán pancake tí yín máa rún sí mi lọ́wọ́ ni o. Èmi ò ń jà nígbà tí èèyàn bá fẹ́ bá mi jà. Tó bá ti ṣán wèrè mọ́ wọ́n, wèrè tó ti ṣán mójú, wọ́n wá bọ́ta. Aṣọ onídọ̀tí yẹn ni mo bá sọ̀rọ̀. Ìyá ẹ̀mí onídọ̀tí tí ẹ máa yẹ̀ ni. Tó bá bí yín re, tó bá bí ìyá láyà yín re, ẹ lọ sí House of Assembly. Ṣé ti rí wọn pọ́n bojú? Ẹ máa wò wọ́n lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ti rí pọ́n bojú? Wọ́n á tú sí yín lára. Àwọn ọmọ burúkú yìí, àwọn tó ti fa gọ́ọ̀mù, Buhari wọn lọ kó wọn wá ni láti ilẹ̀ bọ́dọ̀ ti kó wọn wá, ilẹ̀ Mali, ilẹ̀ gbogbo ẹ̀. Gangan gan mẹ́ ni wọ́n o. Wọ́n ti bo ojú. Tán bá bí ìyá alájà yín re, ẹ síwájú káwọn ọkọ yín tẹ̀lé yín. Tán bá bí fún ẹ aláya láyà bàbá bàbá yín re, káwọn ọkọ yín síwájú kẹ́yìn tẹ̀lé wọn. Àwọn ọmọ wèrè yìí tí wọ́n bojú yìí, wọ́n á tú sí yín, wọ́n á tú sí yín ní ikùn yín á bẹ́. Ẹ mọ bí báàfù tó fi ń pọn mi ṣe máa ń ya, bẹ́ẹ̀ ni ikùn yín ṣe máa ya. Now you are shouting, is this a democracy we are asking for? Ayé yín fọ́. When the youth were outside saying EndSARS, end police brutality, ẹ̀yin ìwèrè yìí lẹ bọ́ sórí Facebook tẹ́ ẹ̀ ń bú wọn, ẹ pa wọn kankan, wọ́n ti ṣe kí ẹ lọ ṣe lẹ́yìn EndSARS, kí ẹ lọ ṣe ní kinní kan, ṣe bẹ́ẹ̀ ń gbìjà lẹ́nu wọn ni. Gbogbo obìnrin tó bá ti ń fún ọmọ ẹ̀ ní oògùn eyín pé kámọ tètè wo eyín, kéyìn má ní lára, kéyìn má ṣe kinní kan, gẹ́gẹ́ bí àwọn ìyá wa ṣe máa ń ṣe, tó bá máa tọ́ eyín yẹn wò, orí ọyàn yẹ́ ló ti kọ́kọ́ máa tọ́ wò. Ẹ ti bílí pé post tí ẹ̀yin ń wọ́, tẹ́yìn ń lé, táwọn ọkọ yín ń lé, kò ní jẹ́ kẹ́ lè sòótọ́ ọ̀rọ̀. Ó máa kí máa tákọ̀ àbàtà fẹ́ sòótọ́ ọ̀rọ̀. Tó bá bí yín re, tó bá bí gùdù mọ́ fádà yín, ẹ lọ bá àwọn ọmọ wèrè yìí. Tuá tuálè tuá kàṣà, wọ́n á gàngán gan mẹ́ ní orí yín. Ẹ wá ń pariwo, ẹ wá ń ké bí ẹlẹ́pọ̀n kan. Ayé yín máa bend ni. Ẹ tí mọ anything. Ìgbà tẹ́ lọ sílé Sunday Igboho tí wọ́n lọ pààyàn, tí DSS lọ sílé Sunday Igboho tí wọ́n bójú lọ síbẹ̀, wọ́n ṣe bójú wá gbà ẹ̀ náà nìyẹn. Ǹjẹ́ ẹ sọ̀rọ̀ sókè? Ẹ lè sọ̀rọ̀ sókè tó lórí burúkú nìyí. Nígbà tí wọ́n pa àfà, tí wọ́n pàdògán, inú yín ń dùn ni. Àwa ti sọ fún yín pé ìyà tó ń jẹ tálíkà lọ́wọ́, ó ń ṣe press up ni, ó ń padà bọ̀ wá jẹ ọmọ olówó. Ìyà yẹn ti dé nsìn, ó máa jẹ yín o. Ẹ lè escape ẹ. Wàláì, sọ̀rọ̀ sókè wèrè, sọ̀rọ̀ sókè wèrè.
With those who are here, you better give them that order you come here today to Nigeria. 180 Nigerians. Order from above, what above, what above? Are they above the God that put them there?
Order from above that kill our youth at Lekki toll gates. Tẹ́yìn wèrè tẹ́ refuse láti sọ nǹkan nípa ẹ̀. Wọ́n set panel. Panel yẹn pé kí ló jáde láti inú ẹ̀? Is there any justice? Order from above tí Tolúlọpẹ́ Awótilé fi kú. Ǹjẹ́ ẹ sọ nǹkan pa ẹ̀? Ẹ jẹ sọ́nà bábíṣìyà. Order from above tí ó jẹ́ kí case bá mi ṣe ó ní justice, tí bá mi ṣe fi wọlé lẹ̀, tí yín máa rún ni.
Sọ̀rọ̀ sókè, ọmọ àlè.
Are they above the God that put them there? Is that what you actually call for?
We are the government. Aráàlú ni government, ṣùgbọ́n you guys are above us. Yes, the àwọn Boko DSS for mi tí wọ́n ti kó wọn wá, they are now above you. Wọ́n á rún ti yín pa. Sọ̀rọ̀ sókè bí ò dá.
Do you call for this kind of a change?
Ṣé èpìsì ṣe èpìsì ṣe sọ̀rọ̀ sókè.
This is Picture the answer. You close Nigerian house. You are telling me Nigeria order from above. You are going to school until 9 o'clock. If you want to fight the government, go and fight the government.
They close the Nigerian house. Ẹ rántí pé n tó ń pè ní government náà ní House of Assembly. Kò tí wọ́n ń pè ní president ní government náà ní House of Assembly. Anything tí president bá fẹ́ ṣe, ó máa jókòó pẹ̀lú àwọn House of Assembly ni. Àwọn House of Assembly náà máa vote pé kó ṣe àbí kó má ṣe. Buhari ń yáwó, gbogbo yín lẹ̀ ń vote pé kó máa yá, kó máa yá, because ẹ̀ ń ṣe ní àpapín. Ẹ o, Buhari ti kún tó fẹ́ kó tán, ó lóun ò fẹ́ House of Assembly mọ́. Ẹ wá ní DSS fẹ́ fight government. They are not here to fight the government. Irinṣẹ́ government ni wọ́n, torí irinṣẹ́ tiyín náà ni wọ́n. Ah, ah, ìyà ti finish pẹ̀lú àwọn tálíkà, ó darí sórí tiyín. Ẹ jẹ ṣúkúdìyà, ẹ máa jẹ. Sọ̀rọ̀ sókè.
Government. You want to fight democracy is not the government.
Democracy.
Have a department, you couldn't tell who the department actually came from. They want to say order from above. They won't allow you in. Is that not way? Is this democracy?
We have been refused to
This is democracy, the same democracy tí àwa tálíkà tí a ti rówó gbà bank, tí a bọ́ta ta protest, tẹ́ bẹ̀rẹ̀ sí ní yìn wá ń bọ̀. The same democracy tí àwọn ọmọ wa ò ti rí school lọ, tí wọ́n protest, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. The same democracy tí àwọn aráàlú sọ pé kò sépo, kò síná, kò sómi, kò sí nǹkan kan, tẹ́ bẹ̀rẹ̀ sí ní yìn wọ́n pa. The same democracy tí ọmọ kan, journalist, gbóà journalist tó ti sọ̀rọ̀, tó padà rí òkú ẹ̀ níjọ́ kẹta ní Kòròdú, iṣẹ́ ọwọ́ ara yín ni. That same democracy náà lẹ́yìn náà encounter. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ òní, ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ kò ní jẹ́ ẹ gbádùn. Ẹ ní sinmi, ọkàn yóò ní balẹ̀. Ẹ ní sinmi, ọkàn yóò ní balẹ̀. Wo, sọ̀rọ̀ sókè.
Enter the National Assembly By the DSS operatives you can see here.
Assembly.
We are waiting for the rest of our colleagues to come, And we will see how many of us they want to kill.
They see.
Yes.
How many Nigerians they want to kill. We have told them this number of men is not enough. They should go and bring more, Things and more.
More.
Stop deceiving us. You said the number of men on ground are not enough. Tó ń bá bí ẹrẹ, if dem bí ẹ dáadáa, enter, wọlé House of Assembly, wọlé ilé bàbá ọmọ kì í pọmọ lẹ́rù o, wọlé. Tó bá bí ẹ dá, wọlé. The little men on ground, why don't you go inside? You said they should go and bring more men. They don't need more men. Those one on ground tó ti bójú yẹn, àwọn tó ti gbé Colorado, wọ́n á rún tiẹ̀ tí ayẹ̀ súnmọ́ àwọn tó máa bí ẹ̀dá wọlé. Wọlé, súnmọ́ bẹ́ẹ̀. Ṣebí àwọn youth Lekki toll gate, wọ́n doubt yín ni, wọ́n ní kó má wá sí Lekki toll gate. Wọ́n làwọn máa lọ tó pé democracy is democracy. Democracy lè fi pa wọ́n. Tó máa bẹ́yìn náà rè. Stop saying this is democracy. You go and be more men. The little men on ground, wọlé pẹ̀lú wọn kí tiẹ̀ yẹ. Sọ̀rọ̀ sókè.
Men to stop us from entering the symbol of Nigeria's democracy.
Enter now.
This is Nigerian house.
This is something we raised an alarm about yesterday. You can see that true to what we suspected, they are here to carry out the bidding of this APC government. This is the change that Nigerians are getting because they do not want any dissenting voice. We are back to the military.
Àwọn wèrè, ẹ gbọ́ fúlì jàre, ẹ̀yin tèmi.
The same market. My wife, their wife at the same market. We just were here. The person that gave them that order will come here today to go and prove it to the Nigerians. 180 Nigerians.
Yeah.
Order from above. What above? Who's that person above? Are they above the God that put them there? Is that what you actually call for? Do you call for this kind of a change? This is impunity of the order. You close Nigerian house. You are telling me Nigeria order from above. You are going to school until 9 o'clock. If you want to fight the government, go and fight the government. You want to fight if democracy is not the government. They're not telling us.
Our department, they couldn't tell who department actually came from. They don't say order from above. They won't allow you in. Is that no way? Is this democracy?
We have been refused to enter the National By the DSS operatives you can see here.
Assembly.
We are waiting for the rest of our colleagues to come, And we will see how many of us they want to kill.
they see.
Yes.
How many Nigerians they want to kill. We have told them this number of men is not enough. They should go and bring more Magazines and more men to stop us from entering the symbol of Nigeria's democracy.
More. This is Nigerian house.
This is something we raised an alarm about yesterday. You can see that true to what we suspected, they are here to carry out the bidding of this APC government. This is the change that Nigerians are getting because they do not want any dissenting voice. We are back to the military.